Aláròye máa wí o.
Àwọn agbébọn jí èèyàn mẹ́ta nínú mọ̀lẹ́bí kan náà lọ ní Kwara. Èèyàn mẹ́ta tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí kan náà tí wọ́n ń gbé ní abúlé Owóyalé tó wà lópòpónà Òró Àgbámú níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara làwọn agbébọn kan ti jí gbé lọ lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 1 oṣù kejì ọdún 2025 yìí. Aláròye gbọ́ pé gbàrà táwọn oníṣẹ́ ibi náà ráàyè wọnú abúlé náà ni wọ́n lọ tààrà sínú yàrá Alhaji Moshood tí wọ́n sì jí òun, ìyàwó ẹ̀, ọmọ rẹ̀ kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Alhaji Abdulkazeem Owóyalé tí wọ́n bá nílé lọ́jọ́ náà lọ. A gbọ́ pé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ Sátidé ọ̀hún làwọn agbébọn náà tí wọ́n dì há mọ́ra pẹ̀lú ìbọn àti ohun ìjà olóró mìíràn ya wọ̀lú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn léraléra. Gbogbo àwọn aráàlú ló ń sá àsálà fún ẹ̀mí wọn tí àwọn èèyàn sì ń tilẹ̀kùn mọ́rí tí kò sẹ́nì kankan tó lè gbéná wojú wọn nítorí ìbọn gidi ló wà lọ́wọ́ wọn. Lẹ́yìn tí wọ́n tẹ́ ara wọn lọ́rùn ni wọ́n bá tún doríkọ agboolé Alhaji Moshood tí wọ́n sì gbé òun, ọmọ àti ìyàwó ẹ̀ sá lọ síbi tí ẹnikẹ́ni kò tíì mọ̀ títí àsìkò tá à ń kó ìròyìn yìí jọ. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún akọ̀ròyìn wa lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 2 oṣù kejì ọdún 2025 yìí, alukoro ọlọ́pàá ní Kwara Èjìrẹ́ Adéyẹmí Adétóhùn sọ pé ìròyìn kan ti dé sí etí ìgbọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà pé àwọn gídígàn ń kó agbébọn kan jí àwọn mẹ́ta kan, Alhaji Moshood, ọmọ ẹ̀ Alhaji Abdulkareem àti ìyàwó rẹ̀ gbé lọ lábúlé Owóyalé lọ́pòpónà Òró Àgbámú níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ wọn. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ fìjìláńtẹ́ tí wọnú igbó lọ báyìí o láti dóòlà àwọn tí wọ́n jí gbé náà láì farapa. Bákan náà ló sọ pé àwọn yóò mú àwọn òṣìṣẹ́ àwọn oníṣẹ́ ibi burúkú náà táwọn yóò sì fi wọ́n jófin. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn ọ̀hún, àwọn agbébọn náà kò tí ì pe mọ̀lẹ́bí láti béèrè fún owó ìtúsílẹ̀ tàbí ohun tí wọ́n fẹ́ gan-an. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.